Wọ́n ti rọra wọn pín pé kò lè dá fún wọn mọ́. Olúwa ní pé kí n sọ fún aráyé pé kí gbogbo ènìyàn kí wọ́n lọ múra lẹ̀, nítorí pé Ọlọ́run Àpọ́sù Ayọ̀délé Babalọ́lá ó fẹ́ tú àwọn àyànmọ́ ṣe ní program 7 Prophetic Sunday 7. Ewu jáde ní ara rẹ mọ́. Mo sọ ọ́ lórúkọ ẹni tó pè mí, tó rán mi níṣẹ́, bàbá mi dá ògo padà sínú ayé rẹ. Wọ́n sọ orí program yìí, èmi ò wò lórí Facebook o, ṣùgbọ́n nígbà tí a bẹ̀rẹ̀ sí í gbé program yìí sórí Facebook, mo bẹ̀rẹ̀ sí í rí i pé ó ní àpẹẹrẹ àwọn ìjọ bíi mẹ́rin ni Ọlọ́run máa yí ìpín rẹ padà. Wo, jẹ́ ìsàn kankan fún ọ. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run mọ̀ sí o, Ọlọ́run mọ̀ sí, agbára Ọlọ́run dẹ̀ ká. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ fún ọ òun ni wípé Olúwa sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, bó ti wù jẹ́ pé wọ́n ń bẹ ní òkú ẹrú, Olúwa sọ fún wọn pé move forward. Èèyàn kan fẹ́ move forward, Ọlọ́run àwọn bàbá wa fẹ́ move àwọn kan forward, Ọlọ́run àwọn bàbá wa wọ́n fẹ́ sún àwọn kan síwájú. Ṣùgbọ́n nǹkan kan ni o, wọ́n mọ̀ pé Jésù mọ̀ pé òkun pupa ń bẹ níwájú, ogun Fáráò náà wà ń bẹ tó ń lé wọn. Kí ni òkun pupa tó ń là kọjá? Àìní ni, àìrọ́mọbí ni, ìṣòro ilé bàbá rẹ ni, ti ilé ìyá rẹ ni, òun lòkun pupa tó ń là kọjá. Ṣùgbọ́n gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi lónìí. Bàbá mi tó mú àwọn ọmọ Ísírẹ́lì rìn ní ìyàngbá ilẹ̀, lórúkọ Jésù, ó máa mú ìwọ náà já gbangba. Májẹ̀mú àpòsólì ti Kristi, òun ló fẹ́ bá ayé rẹ ṣiṣẹ́ ní Sunday 7 yìí. Ó ti bẹ̀rẹ̀ láti àná o. Olúwa ní kí a wọṣọ funfun pàdé òun. Àwọn èèyàn wà program yẹn lánàá, wọ́n sì ń gbọ́ gànràn, wọ́n ń wá pẹ̀lú ojú ọgbọ́n orí mi lọ. Mo gbàdúrà, Ọlọ́run àwọn bàbá wa, olórúkọ Jésù, wọn bàbá ayé rẹ pàdé. Níbo la ti fẹ́ ṣe program yìí? Christ Apostolic Church, Throne of Mercy, Ìrọ̀rùn. Tó bá dé Ìkòròdú Garage, wàá ní òun lọ sí Ẹlẹ́pẹ̀, wàá wọ mọ́tò Ẹlẹ́pẹ̀, wàá wá ní o fẹ́ bọ́lẹ̀ ní Mowó Kékeré Junction. Ní Mowó Kékeré Junction, wàá sọdá sí other side, wàá wá gbé ọ̀kadà Ìrọ̀rùn Junction. Junction yẹn ní ìjọ yẹn wà, Christ Apostolic Church, Throne of Mercy, Ìrọ̀rùn Junction. Bó bá ti ń bọ̀, máa pè mí sí orí nọ́mbà yìí.